Orí mi má jẹ́ ń pàdánù ajé o, àtẹ ìwọ ló lórí ọjà. Ẹlẹ́dàá mi má jẹ́ ń pàdánù ajé, àtẹ ìwọ ló lórí ọjà. Agbó òwúrọ̀, àpò ojúmọ́, ojúmọ́ tó mọ́ wa lè ní ojúmọ́ rẹ ní ọ̀yẹ̀ kí ńlá kí ní ogólókò ẹ̀là kì í bá di okó wọ́wé. Ifá tí mo mú wá fún wa lè ní Ifá rẹ ni o. Gbogbo ojú tó ń wò mí lè ní ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di, àgbọ̀n wa ò ní wà ní gbogbo nǹkan tá a bá ń dáwọ́lé àmọ́ yọrí sí rere. Àní ká gbogbo ṣọdún, àní fàìsàn ló gbà, ọ̀nà á ṣí, ọ̀nà á là fún wa. Gbogbo ẹni tá a bá dáfà ìtura funfun, Ifá ní ire ni o. Ifá ní ire ló máa ṣe sí o. Ifá ní wọn dáhùn fúnkú, wọn dáhùn fáwọn ọ̀rọ̀ rẹ̀ ló ń wá sọ. Fẹ́ni tá a dá Ifá ìtura funfun, Ifá níṣe ni kí olúwa rẹ̀ kó lọ rúbọ, kó sì rúbọ kó má bàa pàdánù ajé, kó sì rúbọ kó má bàa ṣòwò àṣetì. Lẹ́ni tá a dá Ifá ìtura funfun, àwọn babaláwo ní pé ń ṣe ni kó lọ rúbọ. Wọ́n ní kó gbafá, kó mú fálòkù kúdùn, kó mú fálálágbó ọ̀dùn, torí Ifá lẹ́lẹ́rìí ìpín. Ifá la tó rẹ̀ tí ò sún wọn ṣe níbi tá a ti rí Ifá ìtura fún. Wọ́n sì ní ṣe ni kó lọ bọ Ògún bẹ́ẹ̀ pé Ògún kó lè lànà ọrẹ kan. Wọ́n ní ṣe kó lọ bọ ẹlẹ́dàá rẹ̀, kẹ́lẹ́dàá rẹ̀ kó lè máa ṣègbè lẹ́yìn ẹ̀ níbi tá a ti rí Ifá ìtura fún o. Àwọn kan tó ọpá arọ́mọfá kan, àwọn kan sì ọpá arọ́mọfá kan, Ifá kan àti Ifá kan, ìtura lọ́tún, òfú lòsì, gẹ́gẹ́ bí bàbá wa Ọ̀rúnmìlà fi ṣe kọ́ wa. A máa pè ní Ifá ìtura fún. Ẹni tá a bá dáfà ẹ̀ fún, tó bá sì lè rúbọ, tó gbafá, tó bọ̀gún, tó sì bẹ́lẹ̀dàá rẹ̀, gbogbo nǹkan tó bá ń dáwọ́lé á sì máa yọrí sí rere, kò sì ní ṣòwò àṣetì. Lẹ́yìn tá a dá Ifá ìtura fún, tó bá sì lè ṣe, inú á sì máa dùn, ijó ló máa jó, ayọ̀ ló máa yọ̀. Ánú wa tún fàṣẹ. Àwọn babaláwo ní àkín tún fàṣẹ torí tífà ẹni bá gbé ni aláwọ̀ ẹni làáyìn. Àwa máa yin Ifá, Ifá máa yin Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹ̀yin òrọ́nà tí fágbà tó fi tèmi máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀. Ifá ló ní eku lẹ́bọ, ẹja lẹ́bọ, ẹyẹlé lẹ́bọ, adìyẹ lẹ́bọ, owó tó dábọ́ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu tifá. Ẹ̀rọ náà tífá gbà tó fi tèmi máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rè. Ifá ní ilé ńkọ́, ilé ń bẹ, ẹ̀yìn wa lókùúta ò mọ̀, kò sí ohun tó kù lẹ́yìn láìsọmọ ẹni. Ikún awo ródi, ìrẹ̀ awo mọ̀kìtì, ọ̀kẹ́rẹ́ fìtàkùsọ̀nà awo abẹ́ tí ikú wọn ò lè lejò lọ́rùn awo lé lérúbu adébáfóríṣà ńlá ọ̀ṣẹ̀rẹ̀ màgbò níjọ́ tí ń lọ ra dálẹ́rú apẹ́kọ̀ọ́ kara lẹ̀ ẹ̀bọ ni kò ṣe. Ǹjẹ́ orí mi má jẹ́ ń pàdánù ajé o, àtẹ ìwọ lórí ọjà. Ẹ̀dá mi má jẹ́ ń pàdánù ajé, àtẹ ìwọ lórí ọjà. Ẹni tá a bá tí a dáfà ẹ̀ fún, Ifá ní ire lòún rí. Tó bá fi lè ṣe gbogbo wọn tóun tí babaláwo ní kò ṣe, inú àsì máa dùn, ijó ló máa jó, ayọ̀ ló máa yọ̀. Ánú àtúnfàṣe. Àwọn babaláwo ní àkín túnfàṣe tó ti fẹ́ ní bá gbé ní aláwọ̀ ẹni làyìn. Èmi náà sì ni èmi ni ọmọ yín Ifákúnlé Abísọ̀yà, àròlé ayọ̀lé Ifá. Ifá tí mo mú wá fún wa lénìí, Ifá rẹ ni Ifá ìtura fún ẹ̀làbọ̀rẹ́ làbọ̀yè gbogbo àtọ